Ẹ gbà wá o, ẹ gbà wá! South East, South South, Middle Belt, wọ́n ti kógun bọ̀ nílẹ̀ Yorùbá o. Ẹ gbà wá, ọmọ Yorùbá o. A rò pé Fúlàní nìkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló kórìíra wa, tó fẹ́ bá wa jagun, àfi bí a tún ṣe ń rí fídíò yìí nísìn táwọn South East and South South táwọn náà tún yarí, tí wọ́n ló tó gẹ́ pé láyéláyé, ohun tí bàbá Tinubu ṣe yẹn kò yẹ kó ṣe bẹ́ẹ̀, pé torí pé àwọn ẹni yẹn, wọn àwọn tí wọ́n lágbára láti jà fún wa, àwọn lọ́wọ́ ní kó máa ṣe nǹkan báyìí, pé láyéláyé o, àwọn ò ní gbà. Tó bá dàbí irọ́, ẹja máa bá lọ. Ah, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, àwọn South wọ́n ti ṣígun fún wa o. Wọ́n ti kọjú ogun sí wa, wọ́n ti kọjú ọ̀tẹ̀ sí wa, wọ́n ti kọjú ìjà. Kò wá ṣèyàn nìkan o, wọ́n tún declare exit out of Nigeria. Ṣẹgbọ́n tí mo sọ ṣá? Àwọn South wọ́n ti ṣígun sílẹ̀ Yorùbá. Kódà wọ́n ti ṣe declaration láti wọ́n ti declare pé àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, ṣe làwọn máa exit Nàìjíríà. Ọmọ Yorùbá, á ó máa ṣe o. Ẹ wo bí táwa Yorùbá ta bára wa dé. Ẹ wo bí ta bára wa dé. Àwọn South tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo wọn lẹ́yìn South West, gbogbo South South ní o, Middle Belt ní o, kíníkan kìnìkan ní o, gbogbo wọn, wọn bí aláìyàwó dàtà bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n máa ń dákẹ́ lọ́lọ́ ni. Àwọn lọ́wọ́ ń ṣígun sí wa nísìnyí. Ǹjẹ́ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ now? Mo fẹ́ sọ àṣírí tó wà ńbẹ̀ fún yín. Lóòótọ́, ẹ lè ti gbọ́ níbì kan àbí ibi méjì. Gbogbo àwọn bọ̀, èmi fẹ́ sọ intel tèmi rí, torí gbàgbà tí mo gbọ́rọ̀ yẹn ní about 5 days ago, mo bẹ̀rẹ̀ sí ní contact àwọn intel àtàwọn tí mo ní. Èyí làwọn nǹkan tí mo fẹ́ sọ yìí ni àwọn information tá a gather. Ibẹ̀ mo ti wá rí wípé, ah, ọmọ Yorùbá, a ní láti tètè múra. Fúlàní ló ń kọjú sí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn South ti fẹ́ bẹ̀rẹ̀ tiwọn báyìí. Ìtàdẹ̀ gbọ́ pé àwọn South fẹ́ bẹ̀rẹ̀ yìí, wọ́n ló lè ju ti Fúlàní lọ. Ǹjẹ́ wọ́n táwọn South ṣe ẹ mọ̀? Kó tó di pé màá bẹ fún wa, mo fi Ọlọ́run bẹ gbogbo wa, nítorí Ọlọ́run, ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó débi tí gbogbo ọmọ Yorùbá wà. Ẹ bá mi share fún gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, torí àwọn lọ̀rọ̀ yìí kàn jù, ó dẹ̀ kàn àwọn ọmọ Yorùbá náà. Àwọn ò ní lajú wálẹ̀ kí ẹnìkan ṣe jàǹbá fún wa o. Ìdí tá ẹ gbọ́dọ̀ wo fídíò, tá ẹ gbọ́dọ̀ share fídíò ìlélẹ̀, kó dọ̀dọ̀ gbogbo àwọn lọ́balọ́ba, kó dọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni Ifẹ̀, kó dọ̀dọ̀ bàbá wa Ọba Rashidi Olúbàdàn, bàbá wa Ọba Francis Alao, Ọba Olúgbọ́n, Ọba Orílẹ̀ Kémta, Ọba Bàrígà, Ọba wa Ajérò, Ọba Ọ̀wọ̀, Ọba Aláké, Akra of Badagry, Ọba Akíọlù Rílíwà, Ọba Èkó, àti gbogbo ọba gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Òun lọ̀rọ̀ yìí kàn, àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ó tán àbí ó tán? Wọ́n ní ta bá ta lé wa lọ́pọ̀, àní ríra lọ́wọ́n débi táwa náà fẹ́ ríra lọ́pọ̀ padà. Ọmọ Yorùbá, wàhálà ńlá ti wà. Àbí kí n tiẹ̀ ọkọ́ play ẹ̀ fún yín ni kí n tó fẹnu sọ? Ó ti ṣẹlẹ̀. Irú àwọn South, ẹ lè believe, gbogbo àwọn South gba wọn, apart from South West, South South, Middle Belt, Ìjọ nǹkankan, gbogbo wọn, a gbọ́ pé wọ́n ṣe closed door meeting. Ǹjẹ́ mo tí meeting yẹn dálé? Nígbà tí mo gbọ́ ohun tí meeting yẹn dálé, ẹ̀rọ Ọlọ́run bá mi pé, ah, ká wí fún ni ká gbọ́ iyì ọmọlúwàbí. Mo wá rí wípé àwa Yorùbá àti túra lẹ̀ jù. Tí ó bá ṣe bẹ́ẹ̀, káwọn South South, Middle Belt kankan kọ́ máa ṣe close door nítorí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá. Ǹjẹ́ mo tí ogun wọn sọ? Gbogbo wọn ní láyéláyé, àwọn ò ní ẹ́fà gbà kọ́ ní ìrìṣà. Kò kí ń ṣe ọba Benin gangan ló kọ́ decide ọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn South, wọ́n wá wò pé ta ló láyà jù tó lè takò Ọọ̀ni of Ifẹ̀.
Ẹni tó bá dẹ̀ ti tákù Ọọ̀ni of Ifẹ̀, ó ti tákù gbogbo ìran káàárọ̀ òjíire, ìran Oòduà, ìran ilẹ̀ Yorùbá. Ohun tá à ń sọ leléyìí, ẹ má jà máa tara wa lọ́pọ̀, ẹ má jà máa yẹ̀yẹ́ra wa níta gbangba. Ẹ gbọ́ ohun táwọn Benin sọ nísìnyí, ẹ gbọ́ ohun táwọn South ń sọ, not me, Middle Belt. Ọkọ̀ fi ọba Benin fi front ni. Àwa gbọ́ from a reliable source, allegedly, a gbọ́ pé gbogbo South, apart from South East ni o, láti South East, South South, Middle Belt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ṣe meeting yẹn. Wọ́n mọ̀ pé ọba àtòpáyé, ó jẹ́ ọba tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń respect. Wọ́n ní láyéláyé, Ọ̀nìrìṣà ò lè jẹ́ olórí àwọn, pé bàbá Tinubu wọ́n declare àtẹ̀sígbọ́n ti Sultan tó sọ pé Sultan Sokoto wọ́n fi ṣe olórí gbogbo àwọn North. Wọ́n wá fi Ọ̀nìrìṣà, wọ́n fi ṣe olórí gbogbo ọba South, South East, South South, South West, Middle Belt, everywhere. Wọ́n ti yarí o, ọ̀nà àwọn ò ní gbà. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́nu mi ò gbà, but kó tó di pé màá go deeper dáadáa, ẹ jẹ́ kọ́kọ́ sáré play voice note, sáré play video fún yín kó o gbá kí gbogbo wa jọ wò ó, kẹ wá rí wípé Yorùbá àti ń tara wa lọ́pọ̀, àti ń tara wa lọ́pọ̀. Àbùkù yìí ti pọ̀ jù, kò dẹ́ ṣẹjọ́ wọn. Ẹ̀yin bàbá wa lẹ́fàá, ẹ̀yin bàbá wa lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, tẹ́ gbà fọ́ ní ìṣà, tẹ́ gbà fúnra yín, tẹ́ ṣera yín lóṣùṣù ọ̀wọ̀. Ohun tí ó lè ṣẹlẹ̀ nígbà yìí, bàbá wa Síjú Adé àti bàbá wa Aláàfin àná, bàbá wa ọba Aláàfin ikú bàbá yèyé, ọba Adéyẹmí, ọba Benin àti gbogbo àwọn ọmọ South, wọ́n ní Ọ̀nìrìṣà kò tó. Ẹ wò, kó má dà bí pé bóyá kíní ẹ kó gbàjọ gbọ́. Mo ti fẹ́ kó tó di pé mo sáré, kó tó di pé mo play video yẹn. Ẹ̀yin èèyàn wa, àná ní birthday mi, March 4, but torí bí nǹkan ṣe rí, mo postpone ẹ̀ síjọ ọ̀túnla, Saturday àbí Sunday ni màmá tẹ̀ fáwọn èèyàn wa. Ẹ support mi o, mi tí ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ pè mí all over the world, gbogbo ẹ̀yin tẹ́ post mi, tẹ́ fẹ́ràn, tẹ́ ṣe gbogbo ẹ̀. Ọmọ yín Mass BTV, mo sì lè support yín o. Kó tó di pé mo play video yìí, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn máa lórí ẹ̀. Now mo fẹ́ play kíní ìkáfẹ́ tí wa gbọ́, kó má dàbí pé Mass B ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, ó ti ń parọ́ jù. Tẹ́lẹ̀ mọ̀ pé kí n bá mo fẹ́ dájà lẹ̀ o, mi ì dájà sílẹ̀, but mo fẹ́ káwa ọmọ Yorùbá ká mọ tó wà wájú wa báyìí báyìí.
We are calling for an exit.
Ṣé ń gbọ́?
We want to exit Nigeria.
Ṣé ń gbọ́? We are calling for exit. We want to exit Nigeria.
The Nigerian government has made the Ooni of Ife a herbalist to become the traditional ruler of southern Nigeria.
Ṣé gbọ́n nǹkan tí olórí burúkú yìí sọ? Ó jẹ́ bá a ṣe gbọ́, allegedly, ọ̀nà òun ni spokesperson àwọn Benin, Edo State. Òun ló ń sọ̀rọ̀ on their behalf, ló fi láyà láti sọ orú nǹkan tó sọ yìí. Kò dẹ̀ ń ṣẹjọ́ ẹ̀, ẹjọ́ àwọn bàbá wa ni. Ohun tá à ń sọ pàfẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ látijọ́ yìí, òun ló padà ṣẹlẹ̀ yìí. Ohun tá a ṣe ní kéè bàbá kẹ má bára yín jà, òun ló délẹ̀ yìí. Now, ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ ní Ẹdó, ní Benin Kingdom. Ẹ gbọ́ ohun táwọn South ń sọ nígbà tó yẹ pé ìdè jẹ́ bàbá wa. Ẹ̀yin fún ara yín gan, ẹ ti tú àwọn bàbá wa, ẹ ti túra yín sí wòwò, ẹ ti túra yín síta. Ohun tí wọ́n bí ọba Benin da, ó try tẹ́lẹ̀. Not even ọba Benin nìkan, gbogbo ọba South, lẹ́yìn South West, South East, South South, Middle Belt, North Central kankan, kò sẹ́ni tó bí da ó sọ ọ̀rọ̀ ìtẹ́lẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, wọ́n ti sọ̀rọ̀ àwọn di content creator.
Ọ̀sọ́ gbogbo.
We want to exit Nigeria. The Nigerian government has made the Ooni of Ife a herbalist to become the traditional ruler of Southern
Ṣé ń gbọ́? Odidi Ọọ̀ni of Ifẹ̀ wọ́n á ṣe o.
Nigeria. The Nigerian state has made the Ooni of Ife to become the traditional ruler of southern Nigeria, which means Nigeria has been divided into two in terms of tradition.
Ṣé ń gbọ́?
Nigeria has been divided into two by tradition. That northern Nigeria is being led by Sultan of Sokoto as the traditional head of the northern Nigeria. Then southern Nigeria, the Ooni of Ife, to be the traditional ruler in southern Nigeria.
Ẹ máa gbọ́ sọkúsọ.
Who is Ooni of Ife?
Ṣé ń gbọ́?
Ooni of Ife is a herbalist, a chief priest, watching over a shrine in Ile-Ife in Osun State.
Ṣé ń gbọ́?
He's never a king or a chief or Oloye or whatever. From nowhere, he become now the leader of the traditional ruler in southern Nigeria. What a shame, what a disgrace. So we, the great Benin Kingdom, we are not a part of this.
He speak on behalf of Benin Kingdom.
This is the last stroke that bring the camel's back. Ooni of Ife cannot speak on behalf of the Oba of Benin to the federal government of Nigeria.
Can you imagine?
Ooni of Ife doesn't have the capacity to speak on behalf of the Oba of Benin anything related to tradition, because he's never a traditional ruler, whether is he born a traditional ruler. So please, I'm calling on all Nigerians, all Edolites, to take note of what the federal government of Nigeria have done. That is why I am calling openly that we should exit Nigeria. The insult is too much. Now, the entire Benin Kingdom has now become like a street in Nigeria. We can't take this anymore. Please. So, please, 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 all the bloggers, all the news medias, help us to amplify this news that we want to leave Nigeria.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
That Monday Okpebholo will be the last governor of Edo State after 8 years. After he will finish his 8 years, before he finishes his 8 years, Benin Kingdom will have exit Nigeria. To
Ṣé ẹ̀yin náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ̀yin náà ti rí sí finish? Owó ṣùṣù ó ní bàbá wa Ọọ̀nirìṣà wọn ní capacity láti jẹ́ olórí ọba àwọn ọba àtọ́pàyè. Látìgbà tí wèrè dẹ̀ ti sọ̀rọ̀, ó sọ̀nà, ó lóun sọ̀rọ̀ on behalf of Benin Kingdom. Ọba àtọ́pàyè ò jáde síta kó wá debunk ẹ̀ o. Now, ọmọ Yorùbá, ẹ jẹ́ káwa náà wá ránṣẹ́ sí wọn. Ẹ jẹ́ ká ránṣẹ́ sí wọn wípé ọba wọn yẹn o, ó kéré sọ́ba tiwa. Bọ́ ṣe sọ yẹn, àwa náà fẹ́ bẹ́ẹ̀. Ṣèwọ́n náà fẹ́ exit, kàkà wọn fẹ́ kúrò Nàìjíríà, àwa gan fẹ́ kúrò. Ó pè wá. Gbogbo eré tẹ bá fẹ́ sá, ẹ tètè máa sá. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Àwa Yorùbá, a ní láti wà very very careful. Àárín ọ̀tá la wà, àwọn ọ̀tá ló yí wa ká, àdè fura. Mélòó ni wa ló mọ̀ pé nǹkan báyìí lè wà nínú ọba àtòpàyè, ọba Benin? N tó wà nínú ẹ̀ làwọn ọmọ ẹ̀ sọ síta yìí. If not, mo mọ ọba Benin dáadáa, á ti wá debunk ẹ̀. N tó wà ní gbogbo wọn nìyẹn. Fúlàní la fojú sí. Àwọn kan máa ń sọ̀rọ̀ kan gbà kan, tó bá ń sọ̀rọ̀ yẹn, mi kì í nígbàgbọ́ nínú ẹ̀, but gàtẹ́ ó ti fẹ́ máa jọ gàtẹ́, kò fẹ́ máa jọ gàtẹ́ mọ́ báyìí. Ó ti fẹ́ máa fi fẹsẹ̀ kan múlẹ̀ pé lóòótọ́ lóòótọ́, àwọn South East, South South, wọn nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá. Àwa Yorùbá, àwa là ń tira wa sí wọn lọ́rùn. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, kéèyàn la kó láyà. Ah, ọmọ Yorùbá, a ò gbọ́dọ̀ dákẹ́ o. Ṣe rí pé òun ti ẹni tó sọ̀rọ̀ yìí, allegedly ọ̀nà òun ni spokesperson ọba Benin Kingdom. Ó dẹ̀ ti call on gbogbo àwọn blogger èèyàn wọn. Èmi náà nísìnyí, on behalf of gbogbo ọmọ Yorùbá, Àwa náà, we are now telling you that Ọba of Benin is small. He has to be under Ọọ̀ni of Ife. Even he have to be under Aláàfin. He have to be under Ọba Aláké. He have to be all the king in Yoruba land. They are not his mates. Yes, it's too small to be. I'm very sure tó bá jẹ́ pé ọba Benin ni wọ́n fi ṣe olórí gbogbo ọba Nàìjíríà tàbí olórí gbogbo South, wọn ò ní sọ̀rọ̀ gbọ̀tòrò jẹ́ Yorùbá. Ẹ̀yin bàbá wa, á sọ fún yín, àárín ọ̀tá la wà. Kàkà kẹ́yìn bàbá wa kẹ́ listen sí wa, ẹ̀ ń bá wa jà. Fúlàní ń pa wá lọ́tùn lósì. Àwọn other southern region, àwọn náà tún wá bó ṣe máa fogun kó wa. Ó sọ statement kan, ó ní Monday Okpebholo tó bá fi máa lo 8 years ẹ̀ tán, kó tó lò tán, àwọn tí máa múra lẹ̀, àwọn á ti fẹ́ẹ̀ lọ tán, bóun dẹ̀ ló máa jẹ́ last governor, tó túmọ̀ sí pé tenure ẹ̀ yìí nìkan ní Benin ti máa wà lábẹ́ Nàìjíríà. Can you imagine? Ó mà ṣe o, ọmọ Yorùbá, kó má dàbí kó wàhálà mi pọ̀. Kí n tó bọ́ sí ìpele kejì, ẹja sáré yọ dókè ọ̀hún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú gbogbo ayé bá gbóná lalala bí iná ajere táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ìwọ tó bá fẹ́ dira, àsìkò táwa á ní láti dira o. Bó o dira, ikú pa ẹ́. Lọ dira pé bàbá Máyégún. Tó bá rẹ́ni tó máa pè, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ gbà ó ìgbélùú, o fẹ́ ṣoògùn tajà, awọ́rò afàrò, àṣírí bíbò, o fẹ́ rúbọ kàkà tí ń kagúláyà, o fẹ́ tẹfá, o fẹ́ bọfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀ tàbí o fẹ́ bọ ẹgbẹ́, anything spirituality ẹ́ ntọ́nà ní káwọn wá ṣe láyé nìyẹn. Ẹ pè wọ́n. Mo sọ mi rí mi mọ̀ wọ́n rí o, mi rí wọn rí, but tested okay ni wọ́n. Kò tí sẹ́ni tó pè, kò tí sẹ́ni tó pè wọ́n tó ṣiṣẹ́ fún tó wá complain negatively. Yes, now ẹ yá padà síbi tí a ti bọ̀ padà. Ọmọ Yorùbá, ṣé bá ṣe máa dákẹ́ rèé? Ṣe rí i pé ẹ̀sìn yìí ti ń pọ̀? A lè sọ fẹ́yìn ọmọ Yorùbá kọ̀ọ̀kan, a sọ fẹ́yìn ọmọ Yorùbá kan tẹ̀ ń já online, ẹ̀yin lè dá wàhálà ilẹ̀ o, ẹ̀yin lè dá wàhálà ilẹ̀. Ẹ Aláàfin òun ló lórí ọba ẹ rárá o, Ọ̀ọ̀ni ní o, Ọ̀ọ̀ni babaláwo ní o, kò ṣe lórí ọba o, kò ṣe kíníkan kìnìkan o. Ewu tẹ dálẹ̀ báyìí. Ah, ọba Benin lásán lásán, òun ló wá front àwọn South East and other south region, òun ló tì síwájú, ó wá fèsì wa. Má ṣe o, ohun tí ó lè ṣẹlẹ̀ nígbà yí àwọn bàbá wa wọ́n tà ń sọ lílé. Ẹ jẹ́ kó oníkálukú dá dúró, kó oníkálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀, kójú wa gan yé gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ojú wa ń rí yìí. Fúlàní ń pa wá, Fúlàní nìkan là ń rí bí ọ̀tá. Ẹ tún wò kọ́ táwọn other southern region, ẹ tún wo tó tún ṣe fáwọn ọmọ Yorùbá yìí. Kí làwọn ọmọ Yorùbá ṣe fún wọn?
Ó ṣẹ́jọ́ wọn, ẹjọ́ wọn kọ́, ẹjọ́ àwọn èèyàn wa tó ń gbé wa lé wọn lọ́wọ́, ẹjọ́ àwọn tó jẹ́ olórí wa ni tí nǹkan máa ṣẹlẹ̀ tẹ́ẹ̀nì fẹ́ jẹ́ ká act. Ẹ wo bí Fúlàní ṣe kódà gan tọ́ba ṣe rí ara àwọn nǹkan tí àwọn Benin táwa gbọ́ tí ò sọnù fídíò yìí tó wà ti make research. Wọ́n jẹ́ ká mọ̀ wípé number one, ká wọ́n ṣe ń pa wá lẹ̀ Yorùbá, kí làwọn bá wá rí ṣe sí ìyẹn túmọ̀ sí pé àwọn bá wa capable nìyẹn. Nígbà tí mo gbọ́ orí mi fò lọ, àwọn bá wá dẹ̀ capable, ṣùgbọ́n sọ parọ́, wọn parọ́. Ẹ̀yin bàbá wa, ẹ dìde, ẹ act, ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ̀ ń fọmọlúàbí ṣe tẹ́lẹ̀ ni. Ẹ má jẹ́ kí Fúlàní pa wá tán o. Àwọn Fúlàní ni wọ́n tún ti lérí nísìn tó tún ní lẹ́yìn ìtùnú ààwẹ̀, àwọn máa bẹ̀rẹ̀ operation blind kìnìkan kìnìkan, tó máa fọ́ ojú àwọn èèyàn, tó máa pa àwọn èèyàn. Ẹ̀ tó bá fi wá pa sáyé, wọ́n á fi ìbọn, wọ́n á fi fọ́ ojú ẹ̀ méjèèjì, wọ́n pa sáyé nìyẹn. Yóò làwọn ṣe gbélé ìgbà ètò bọ́ sí ìpele kejì, ìjà tó sáré dópin ọ̀hún.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà yín nìyẹn wa. Nọ́mbà Láàólà Bitter Tea òun nìyẹn. Fẹ́yìn tí nǹkan ọmọkùnrin bá kéré tẹ́lẹ̀ kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, fẹ́yìn tí ẹ fẹ́ jẹ́ kí ẹ máa tẹ fẹ́ àdódùn, tẹ fẹ́ máa pẹ́ lórí ẹ̀, tẹ fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tàbí wọ́n tí nǹkan ọmọkùnrin yẹn kéré tí òbí títí ní lọ báyìí, tó wá fẹ́ kó tóbi ju bó ṣe wà yẹn lọ, ẹ pè nọ́mbà Láàólà Bitter Tea. Anything tradomedical, any àìsàn arthritis, anything, ẹ pè wọ́n. That is that about that. Now, ẹ ká padà sí ìpele kejì ta ti ń bọ̀. Ẹni yẹn sọ̀rọ̀ kan, ó ní ṣé àwa tó ń pa nílẹ̀ Yorùbá táwọn ọba wa ò lè sọ̀rọ̀, tí wọ́n lè gbèjà wa, àbí ṣé àwọn ọba wa tó ń pa bíbà tó bá ń pajá, ṣé kan náà àwọn ọba wa yẹn ló máa wá represent gbogbo South? Pé láíláí, kò possible o. Wọ́n ní because ọba àwọn ọba Benin, nígbà tí Fúlàní ṣe bí wèrè ní Benin, ní Edo State, ó jáde tán, ó gbèjà wọn, ó lé Fúlàní, ó sáré kàbàkàbà, ó order àwọn local security àtàwọn boys tó wà ládùúgbò. Mo fẹ́ lè sọ pé almost gbogbo wọn allegedly ni wọ́n níbọn lọ́wọ́. Bákan ṣáà nìbọn yẹn ti máa dọ́wọ́ wọn tó fi ń secure ara wọn. Àwọn bàbá tiwa nílẹ̀ Yorùbá, a ní kó ṣe, à ń pariwo kó ṣe bẹ́ẹ̀ fún alájọ ọjọ́ yìí, wọn ṣe. Ẹ wá wo ẹnu tí wọ́n ń sọ sí wọn. Àwọn lọ fún àwọn ará Benin lọ́rọ̀ sọ, àwọn lọ fún wọn lọ́rọ̀ sọ. Kí lẹ́yìn rí sí nǹkan tí ẹni yẹn sọ? Ẹ jọ̀ọ́, kí lẹ rí sí? Ẹ bá mi kọ sí comment section now kó tó wá di pé a máa lọ.
Ní Sunday jẹ̀sìn nìyẹn, kí ló ṣe? Wọ́n ló lọ bá Bá Sẹ́ríkì Fúlàní pé tí wọ́n bá táwọn kidnappers bá báyàn, wọ́n tó bá mú yàn, wọ́n ló máa ń bá wọn gbowó.
Sẹ́ríkì Fúlàní.
Tí wọ́n bá ṣe kíní kan, wọ́n ló máa ń bá wọn ṣe pé nítorí àtọ̀ náà àdúgbò ìgbà yẹn wọ́n jọ kúrò nígbà láàrin ọjọ́ 8. Ọ̀gbẹ́ni ò sì jẹ́ kó di jọ́ 8 tó fi kó ìjọ rẹ̀. Ó dẹ̀ fún gbogbo ìjọba tó ní pé wọ́n wá ní Sunday pé Sunday kò ló fún náà. Sunday ò jẹ́ ìpadà síbẹ̀ mọ́. Tó tó jọ́ kejì yẹn, ìgẹ̀gẹ̀ ló tó sí pẹ̀lú Area commander.
Area commander.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé òótọ́ borí lókè sísẹ̀ mọ́ ayé ìmọ̀lẹ́ ìṣẹ̀lẹ̀ kábíyèsí ló ṣe kó máa lọ sílé ìwọ̀n ni àtọ́jú gbọ́dọ̀ bàbá ìṣẹ̀lẹ̀ mi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó yege sọ́dẹ̀ ti dé pẹ̀lú àlàáfíà.
Kábíyèsí.
Òun náà kọ́gbọ́n ni. Òun náà kọ́gbọ́n ni, kò sẹ́ni tí ì kọ́gbọ́n. So, pẹ̀lú ìgbọ́n inú wa máa dùn sí náà ni. Nàìjíríà máa dùn sí náà. Nàìjíríà will continue to have.
Àmín. Thank you, sir.
Ẹ jẹ́ ká máa lọ́ta ẹ̀jọ̀ bàbá àti olóyè Sunday nìkan.
Bàbá àtọmọ fẹ́ sọ̀rọ̀.
Please, everybody.
Bàbá àtọmọ fẹ́ sọ̀rọ̀.